Oh! Oh! Vas-y, casse-toi de là!
Don't do that. I'm quiet. I don't say anything. I'm not going to respond publicly. I don't want to disgrace you or embarrass you or me because we're grown. But don't think you guys can do what you did. Don't think you can do what you did.
I'm not going to listen to this. You got your facts wrong, so that's up to you, whatever you want to say.
Listen, don't come to me and think you can say hi with the dirty and disgusting spirit that you have. The dirty, disgusting spirit that you have. You think I've forgotten how many years ago what you guys did, you and Victoria Kimani? You think I've forgotten? You think I can forget?
Tiwa, what are the things that you have done?
Like what?
Like what? You want me to open out everything here? I'm not like you. I'm not going to do that.
Open it.
I'm not going to do that. I'm not going to do that.
Open it. If you have the nerve, open it.
I'm not going to do that.
Open it. Open it.
Open what?
Open what?
Open what?
Open it.
Seriously?
Say it.
I'm not petty.
I'm petty. Open it.
I know you are.
Open it.
I know you are.
Open it.
Leave her, please.
Open it.
Okay.
Please, whoever has a video, I want you guys to record it.
Okay.
Open it.
Open what?
You open it. You're the one that said you want to open my eyes.
I said I will not open your ass.
Open it. Please, open it.
I said I will not.
Open it. On my son. Listen, on my son, my child, my son, Timobi, I've never, and I'll say it to you, because if God should take my child, Omo Timobi, God should take him if I've ever done or said anything about you or Victoria Kimani. Bitch, I'm made. I have money. I have nothing. I have nothing to take from you. I'm not going to be, because if God should take my child, Omo Timobi, God should take him if I've ever done or said anything about you or Victoria Kimani. Bitch, I'm made. I have money. I have nothing. I have nothing to take from you. I'm not going to be high for a show and they'll say I should, because I'm getting
You think that's all it is? Tiwa, if you want to start acting out and acting like an agbaya right now, carry on.
anything else. I've never slept with your man. I've never slept with your man.
I'm listening. Go on.
I've never taken a job from you.
Go on.
I've never gone on radio.
The only reason why I greeted you is to try and squash all the shit that's been going on and to say sorry.
I've never gone. You don't try and squash shit by saying hi. You try and squash it by calling me in the corner and talking about shit. If I have an issue with you, I don't just say hi as if nothing.
But wait, would I not have waited? Would you have waited? Would you not have waited?
Nah, my nigga, you did a whole song.
Underneath the
You and that bitch did a whole song. You went on interviews. You said shit. I didn't say nothing.
Me, I went on interviews and said shit.
I didn't say nothing. Even before, if you don't open it.
Tiwa, let me not open your yash here, please. No, I'm not petty like you.
Open it.
I'm not petty like you.
Your yash is the dirtiest in this industry.
Really?
You fucking horse slut.
Sorry.
No, open it.
Tiwa, sorry, please, please, Tiwa.
Open it. Open it. Open it. Kò sí nǹkan tí mo ṣe láyé yìí tí mo regret. Kò sí nǹkan náà.
Yeah.
Everybody knows I work hard for my shit.
Okay, we don't.
You, look at you. You look half dead, my nigga.
We don't. Really? You are half dead, bitch.
You look half dead. Look at your skin.
You are half dead.
You need, you know what? For clear skin, you need to mind your business.
Tiwa, Tiwa, Tiwa.
That's what will clear up your fucking ugly skin. Look at you, bitch.
Ugly skin, you look like a fucking whore.
Me.
No.
I look like a whore.
Like whore?
Me, me.
You are a dog. Like bitch.
You're mad.
Ẹ̀yin èèyàn mi ní ìlú Ìgàngàn, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan àbí méjì. Ṣé ẹ fẹ́ fún mi ní ìṣẹ́jú kan àbí méjì? Or ẹ fẹ́ kí n máa lọ sí the next place tí mò ń lọ? Ẹ jọ̀ọ́, mo wá bẹ̀ yín ni. Ẹ̀yin èèyàn mi ní ìlú Ìgàngàn o, ó ti di ẹlẹ́ẹ̀kejì ńsìn tí màá wá torí wàhálà kábíyèsí dà. Ṣé kábíyèsí wà ń bẹ̀? Ẹni kí wọ́n máa bọ̀ because mo ṣí láti dé Ìgànná lénìí.
Ẹ jẹ́ kí kábíyèsí máa bọ̀ wá síbí. Ẹ̀yin èèyàn mi nílùú Ìgàngán o, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan àbí méjì. Èyí ló di ẹ̀ẹ̀kejì tí màá wá síbí lórí ọ̀rọ̀ insecurity. Wípé wọ́n pa àwọn èèyàn wa. First, mo fẹ́ sọ fún yín, mo ti address àwọn èèyàn ní ilé bàbá tí bàbá Ifá níbẹ̀ yẹn. Wọ́n tí mo sọ ń bẹ̀, òun náà ni màá repeat ń bì. Gẹ́gẹ́ bí ìjọba, we failed you. We failed you because the loss of lives. Ẹ listen sí mi. Gbogbo ẹ̀mí tá a fi ṣòfò kò ń ṣe nǹkan tó yẹ kó ṣẹlẹ̀. Tí ẹ bá fẹ́ sọ pé ẹni tí kò ṣe nǹkan tó yẹ kó ṣe tí ròkìní fi ṣẹlẹ̀, èmi ni. Pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, tí ojú náà ò bá fọ́, mo fẹ́ bẹ̀ yín ni. Mo wá síwájú yín láti sọ fún yín pé This is the last time tí irú nǹkan báyìí tá a ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣe rí tí ọ̀rọ̀ bá ti dé ibi tó jẹ́ pé eṣinṣin ó ti bà lé ibi tó delicate ní ara èèyàn, ọgbọ́n ni a fi yanjú ẹ̀. Mo ti sọ fún alága yín, gbogbo àwọn vigilantes àti àwọn tí wọ́n ń ṣọ́ ìlú, ìjọba yà wà responsible fún wọn. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ààyè kí ìjọba yìí, ìjọba yín ni, tí ẹ bá fi mí síbẹ̀ mi ò ní sí ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi láàyè láti ṣe n tó tọ́ àti n tó yẹ tó fi jẹ́ pé irú àpéjọ yìí kò ní wáyé mọ́. Irú àpéjọ pé òun wọ́n pa ẹnìkan, security issues ní Ìgàngàn will be a thing of the past. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè láti ṣe n tó tọ́ àti n tó yẹ. Mo bẹ̀ yín ni, don't take the laws into your hands. Gbogbo ibi tí failures ti wà, gbogbo ẹ̀ láti identify and ẹ wo weather tó wà níta ń sìn, irú àsìkò tó yẹ kí a máa lọ sóko ni ká máa sùn kí pẹ̀lú kí two eyes closed. Ẹ gbà yí pé èmi ní kẹ́ ẹ hold accountable. Mi ò níbi tí mo fẹ́ sá lọ, mi ò lè sọ pé Abuja ni, because there are certain things that tí àwa náà put in place tó yẹ kó ṣiṣẹ́ tí ò ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fún mi ní time, we will resolve it, and lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tí ẹ̀mí bá wà, ìrètí wà, ìrètí wà fún gbogbo wa. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú láti rí kí gọ́ọ̀mẹ̀ntì bá a dá sí lérí àwọn properties wa tó jóná, gómìnà tó sọ nǹkan kan pa ẹ̀.
Èyí tó sọ iṣẹ́ tẹ́yìn lọ́rùn báyìí.
Ó tẹ́ wa lọ́rùn, but nǹkan tó yẹ kó béèrè lórí àwọn nǹkan wa tó jóná pé kí ni ìrànlọ́wọ́ tó máa ṣe fún kò jẹ́ kán mọ̀ ló sọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀.
Owó gbèsì tó ti yé mẹ́rin, ó yẹ ká bèrè àwọn kan. Wọn ò yẹ káwọn ọmọ ìlú sọ ọkàn lórí ẹ̀.
That's why ẹ pọ̀pọ̀lọpọ̀ nǹkan gbà mí náà.
Wọ́n kàn sọ̀rọ̀ tí wọ́n lẹ̀ lọ ni.
Kò yẹ pé níta láìkì, kò yẹ pé níta nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, but nǹkan tó ń ṣe.
Wọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ni.
Ẹ kí wọ́n jẹ́ káwa náà sọ.
Ó yẹ ká bèrè ọ̀rọ̀, ó yẹ ká nídìí ọ̀rọ̀ náà.
Ẹ ló àwọn oníròyìn eléyìí náà.
Òun ò jẹ́ ká rí nǹkan kan sọ. I not supposed to be like that.
Ẹ kó máa rí bẹ́ẹ̀.
Okay, so I just want to very quickly express my thoughts on this whole Twitter ban. I said I wasn't going to say anything, but after hearing the comment of someone whose name I won't mention, I feel compelled to say something. Very quickly, there's nothing good about the Twitter ban. Let's even get that part sorted. There is nothing good about the Twitter ban.
Okay, it is only somebody that is actually working for government or who is in support of government that will come out and say that it is good. There's nothing good about the Twitter ban. Okay, we all know that the role that Twitter has been playing in our lives as a people, and especially in the lives of the young people, how it has helped them to discover themselves and all of that, and to express themselves. So it is only somebody that is not progressive that will say that this ban is a bad thing. I mean, that is, we say the ban is a good thing. We all know the ban is a bad thing, and we all know where that whole thing came from. We know the role that this Twitter app plays in passing information that can save lives. It has done that several times, and it keeps doing that. You know, something is happening in some extreme part of the country. Information is passed quickly on Twitter, and people take actions that save their lives or the lives of their loved ones. Okay, it's also an app that has helped in creating awareness, you know, social awareness, consciousness in our youth, even in some of our elders who are progressive. So there's absolutely nothing good about the Twitter ban. I don't want to say much about it, but I just feel a need to respond to what that person said. There is nothing good about the Twitter ban. It is not good for the country. It is not good for our image. It is not good for our youth. It is not good for anybody. Okay? And I mean, come on. Come on. I'm saying that because they insulted the president of a country, one thing, one thing like that. Trump was removed from Twitter. This one, our own president, a thread, they just deleted a thread. Trump was a sitting president when he was removed from Twitter and Facebook. And he did not bring down the sky. He did not ban Twitter. Didn't he have the power to do that? But that's progressive. You can blame Trump for anything else in his administration, which I do. I don't like the guy. But for that one thing, I mean, come on. That's a society that is, sure you understand. You can't do that. You can't do that. So there's a whole lot more to the thing, which we all know. So let nobody come up and be supporting and saying it is. If it's somebody from government that is saying that, I can understand. But if you're a private individual and you're coming out and saying that the ban on Twitter is a good thing, then you need your brain examined.